Ni bàbá yẹn sì Mùdírù gbọ́, àáfàá Tọ́líà ò ṣe Mùdírù. Ẹni tó bá mọ̀rọ̀ gbọ́ o, àáfàá Tọ́líà ò ṣe Mùdírù, Mùdírù sì sọ pé àáfàá Tọ́líà ṣe àwọn. Kódà nínú ọ̀rọ̀ yẹn, Mùdírù ni ó ń tako Rábítà. Ẹ lọ gbọ́ dáadáa. So kò sí ọ̀rọ̀ pé ẹ àáfàá Tọ́líà ṣe Mùdírù, ẹnu pé ká bẹ Mùdírù fún kíni? Ẹ dákun, ẹ má bẹ Mùdírù fún nǹkan kan. Ẹ má bẹ Mùdírù fún nǹkan kan o. Àáfàá Tọ́líà nìkan lọ tún ìṣesí wọn ṣe. Wọ́n ń kó àbùkù bá lu yẹn gan. Tá a bá wá wí àwọn tí nǹkan ò yé, ẹ mọ̀ ṣé pé ẹ mọ̀ sọ tí ò nítumọ̀. Kó àbùkù bá lu yẹn. Ẹ wo, nítòótọ́ náà, ọmọ kí ó náà jẹ́ sí Mudir, àmọ́ being in that position inú kó bọ́ bọ́ta. Ẹ wo, tá a bá sọ nísìn, tá a bá sọ nísìn, wọ́n ní ìwé làwọn ìwé láwà ní lọ tọ́lá ló lọ síbẹ̀, kìí ṣe Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àṣé ọ̀rọ̀. Kìí ṣe Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ẹ fi ara mi lẹ̀ sílé ni. So kí gbogbo kí Rábítà ó take legal action. Ẹnìkan, please help us to post the video. I've posted it. Which of the video? Mo post àwọn fídíò kọ̀ọ̀kan lánàá. Ẹ gbọ́, is Rabita being fair with him? Is wrong with the issue of Mufti or no Mufti? How is Rabita not being fair with him? If at all you know or you follow everything from the beginning. Okay, ńgbà tán ti kọ́rọ̀ wọn dọ́dọ̀ Rabita, the only what you want is for Rabita to support him even when he's on the right path or is at the wrong path. That is not how judgment give. That is not how government give. Judgment giving give. Go and look at it. This is what make us where we are in Nigeria today. Wrong judgment, fake judgment. And this is what ọba wa ń sọ. Nǹkan tó bá ń sọ nìyẹn pé ẹ lọ yanjú issue yín. Tó let me ask him o, báwo ni Rabita, how is Rabita not fair with him? The same thing tí ọba sọ náà ní wípé go and settle your issue with your family. Some other thing, what are the things? What are the things? Kí ni Rabita ṣe fún wọn? Tẹ́tú gbọ́rọ̀ ẹnìkan ní báwo ni Mùdírò ṣe pè wọ́n jáde? Báwo ni Mùdírò ṣe pè wọ́n jáde? How did he supposed to address the issue? And don't forget, go and watch the video. Tẹ́ bá wo fídíò yìí, kò ń ṣe media Rabita gẹ́gẹ́ ló coverage kìíní yẹn.
Ẹ ṣeun jàre. So kò sí, there is nothing, kò sí ní tó attach, kò sí ní tó kan mùdírù pẹ̀lú, kò sí ní tó kan mùdírù pẹ̀lú àfàtọ́líà o. Kò sí ní tó kan mùdírù pẹ̀lú àfàtọ́líà. Ẹ̀hẹ́n, if he want to join Salafia, he should go and join them. Tó bá fẹ́ join ní Sufi, go and join them. That is why I said his habit is muzebizebina, ẹlẹ́nu méjì. Kò yìí sí ní tá máa ń pe ẹlẹ́nu méjì ju mùnáfìkì lọ. At this point, on this issue, ẹni bá máa ń ṣe báyẹn, mùnáfìkì ni. Ẹ̀yẹ mùsùlùmí lèmi, tá ni ṣe mùsùlùmí? Ṣé mo sọ fún yín pé alìsúnà ni mí? Ṣé mo sọ fún yín pé súfì ni mí? Ṣé mo sọ fún yín pé mùsùlùmí? Tá ni ṣe mùsùlùmí? Ṣé sàlàfíà ṣe mùsùlùmí? Ṣé onísúfì ṣe mùsùlùmí? So ọgbọ́n àti tàyàn ní gbogbo statement yẹn. Wọ́n ní ẹni tí ó bá jọ sàkálà kó jọ sàkálà, ẹni tí ó bá jọ sokolo kó èwo ní ọ̀sákálá ń sokolo, ìwọ níbí, ìwọ níbẹ̀, ìwọ lọ́hùn, ìwọ níhìn. Ìwà àbòsí ní jẹ́ bẹ́ẹ̀ o, ìwà àbòsí nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kúrò nídìí àbòsí, ẹ jẹ́ á kúrò nídìí àbòsí. Ẹ jẹ́ á kúrò nídìí àbòsí. Rábítà ni àfàtọ́lá ní iṣu pẹ̀lú, as I'm concerned, pẹ̀lú statement wọn. Rábítà ni a mufti wo ṣe é di mufti ilẹ̀ Yorùbá? Mufti wo ṣe é di mufti ilẹ̀ Yorùbá? And he knows the truth, but láti fi dá controversial, láti fi dá wàhálà lẹ̀. Ẹ jẹ́ àbíra wa, ẹ jẹ́ kémi àti ẹ, gbogbo àwa tá a jọ mọ̀ Ògbómọ̀ṣọ́, let ask ourselves, ìmáàmù ìlú wo ní í ṣe báwọn? Ìmáàmù ìlú wo ní í ṣe báwọn? Yes, accepted. When being an imam, tẹ́yìn bá jẹ́ ìmáàmù, you don't have to belong to any. Yes, I agreed with you, but at the same time, he should not criticize others. He should not criticize others. These same people he criticized that he do go to their midst. Sáfàtọ́lẹ̀ ò criticize iṣẹ́ Rábítà ni. What is he doing? What is he doing in their midst? This is what we are saying. Ṣé daft lẹ́lòmíì ni? Ah. Ṣé ẹlòmíì, ṣé daft lẹ́lòmíì? These same people he criticized them, he criticized them, àwọn náà ló tún lọ mísì wọn yìí. So why is he criticizing them? Why is he criticizing them? Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Tẹ́yìn bá ní olùbẹ̀rù Ọlọ́run lòun, jẹ́ kí wọ́n bá ìbẹ̀rù Ọlọ́run yẹn níbi iṣẹ́ rẹ, níbi ìsọ̀rọ̀ rẹ, níbi ìṣesí rẹ, níbi ìwà rẹ. Ìwà ìbẹ̀rù Ọlọ́run dà? Who tag him Mufti Iwo? If nobody targeted him Mufti Iwo, are you not telling us Mufti of Ilorin, Sheikh Miskin Onikijipa, is the same as Mufti of Ilẹ̀ Yorùbá? Daft lẹ́lòmíì fa. Or what right Ọba Ìwó has to select or to choose Mufti of Ilẹ̀ Yorùbá? Does that right belong to him?
Ah, was Mufti of Iwo choosing from the right channel? Ah ah, ṣé ẹlòmíì ò mọ̀rọ̀ gbọ́, ẹlòmíì ò mọ̀rọ̀ digest, ẹlòmíì bí wọ́n bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ fún un bẹ́ẹ̀ náà ni ó ṣe wọ́n, bí wọ́n bá ṣe kàǹkan fún un bẹ́ẹ̀ náà ni ó ṣe gbà á, wọn ò bá kàkà kúkà fún un. Ṣé irú ọba Ìwó bọ́n ṣe ń ṣe yẹn ni wọ́n yẹn mufti ilẹ̀ Yorùbá? Ok, mufti Ìwó yìí náà wá ní ẹ ṣé ẹ wo ohun tí ọba Ìwó ń ṣe? Did he say anything about it? Now, the meaning of Rabita, the meaning of Rabita on the selection of ulama, selection of ulama ń pé these people will be our representative in all Yoruba land. That is the meaning of Rabita. Rabita was chosen from all states in Yoruba land. There is a representative from Ibadan. There is a representative from Oyo. This is how they bring it up. More than 15, 20 years back. So, Ọba Iwo, now what audacity did he have to now choose a person? Did he have the knowledge? China Iwo náà gbà pé this mufti, he selected mufti of his own town, which is Iwo. So somebody calling Mufti Iwo Mufti ilẹ̀ Yorùbá, that person is a hypocrite. Kò wo fídíò náà ni. Who invited him? Who invited him? Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Do you think most of occasion this same person we are talking about go is by invitation? Mo sọ fún ọ pé politician lèèyàn tó bá wáṣẹ́ lè ní ẹ lè but àwọn àyè kan ń bẹ, irú àyè àná yẹn kìí ṣe bí irú àyè àwọn mùdírù. They let him know is irrelevant person. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. So ẹ gbàgbé pé So that is left to him. So ẹ yé tag ń pé mùdírù làfà tọ́lé àṣẹ o. Àfà tọ́lé ò ṣẹ mùdírù, àfà tọ́lé àṣẹ gbogbo rábítà. Àfà tọ́lé lò sẹ́ni tí mùdírù mọ́ wá bá drag nǹkan. Kì í sọ̀rọ̀ kí ni àfà tọ́lé lò ó jìnnà síra wọn náà, ó jì gidi gan, ó jìnnà síra wọn o. Àfà tọ́lé àti mùdírù báwo? Àfà tọ́lé ò ṣẹ mùdírù ní problem pẹ̀lú àfà tọ́lé o. Àfà tọ́lé àṣẹ rábítà entirely, generally, so which he needs to apologize on that statement publicly, torí pé ọ̀ràn tán dá publicly náà dá, ìtanràn rẹ̀ náà public nìkan ti tán. Ebi ẹ̀sìn náà fẹ́ mọ fira wọn ṣe káàkiri, kán mọ fira wọn ṣe báwọn. Ẹ wá là ń sọ̀rọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi. Tí wọ́n bá tag wọn, wọ́n sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Àmọ́ èyí tó ṣe wọ́n lánàá, àwọn náà ti sọ tíjọ́ ni pé àwọn òwò láwàní lọ, tọ́lẹ́à ló lọ síbẹ̀. Àwọn náà fi ṣẹ̀sín, kìí ṣe Ògbómọ̀ṣọ́, kìí ṣe Ògbómọ̀ṣọ́ o. So kò jù báyẹn lọ. Rábítà ni wọ́n ṣẹ̀ kán jáde, kán change statement yẹn pé mufti Ìwó o, mufti Ìwó ni o, mufti tí Rábítà yẹn o, mufti ilẹ̀ Yorùbá ni. Fine. Ẹ mọ tó jẹ́ ká lọ Ògbómọ̀ṣọ́ ń bẹnu ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí náà, bí ó bá níyànjú, yóò dọ́dọ̀ Rábítà. Ìwọ lòun ń gbé Rábítà kiri inú ayé, wọ́n mọ tán ṣe. Wọ́n mọ tán ṣe. Ẹgbẹ́lẹ̀, I think even me answering you, mo ń fún mo mi nídìí ẹ̀. Ẹnìkan ní, "With your explanation, Imam Ogbomoso is an automatically member of Rabita." Yes, he's supposed to be member of Rabita, but he's not. Ogbomoso is automatically part of Rabita. Yes, but ìmáàmù yẹn ò sí láàrin Rabita because kò support ní tí Rabita ń ṣe now. Can you have an organization and one of your staff is not supporting whatever the organization is doing and still count that person as part of your organization or part of your staff or part of your members? So think over it. Can somebody be in your organization and criticize your product, what you produce? So ọ̀rẹ́ ẹni tí ń ṣiṣẹ́ ní UBA as a staff tó wá dé ìyàtọ̀ wá ní àyè máa open account UBA, network wọn ò dá o. That is an hypocrite. That is an hypocrite. That is an hypocrite. Really, how is the mom a staff? I'm citing a example ni mo cite. Example ni. At the same time, Imam is staff of Rabita, if Ato is among them or part of the executive or EXCO. Lọ kàwé. So kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti jẹ́. Ẹ jẹ́ á kò nídìí àbòsí, gbogbo ẹ̀yin alábòsí. Who Rabita help? Dídẹ̀rìn. Whoever need the help of Rabita, Rabita will help them. Ṣé Ismail yìí, ah, mi ò fẹ́ pe ẹni yìí ní daft, but àwọn tó bá rí comment ẹni yìí, Haji Ismail yìí, people will think you are a daft. I said somebody criticize what Rabita does, the work of Rabita, the selection of Rabita, somebody criticize it. How can you be part of some people and criticize what they are doing? Àkọ́kọ́ tó yá sí pé ní tí wọ́n ṣe ó lòdì sí òfin tọ́lọ́ àti tànábì, àwa yìí gan support ẹ. Ó lòdì, tó bá lòdì sófin á sọ náà.
So Ọlọ́run ó ṣàánú. Àwọn èèyàn ti ń fún Ismail yìí, àwọn èèyàn ti ń fún lésì. Ì máa ń yà mí lẹ́nu ẹlòmíì ìmọ̀ bò náà ṣe máa gbọ́rọ̀, ìmọ̀ irú làákàyè wo làwọn fi dàjẹ́ sí ọ̀rọ̀ wọn. I'm not in support of ká yọ àfa àtọ́líà àbí ká fa àfa àtọ́líà lẹ̀. I don't have problem with him. Mi sì kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ó ṣe ilé ayé lára, kò ṣe ilé ayé lára, problem ayé wọn nìyẹn. But when you think this same àfa àtọ́líà is a truth sayer, we are also saying the truth. Ah, Ọlọ́run yóò ṣamọ̀nà wa, Ọlọ́run yóò ṣamọ̀nà wa. Kò sí bí ẹ ti lè sọ fún ẹlòmíì tó, ohun tí ó ṣe náà ni ó ṣe, ohun tí ó ṣe náà ni yóò ṣe. Àwọn tí wọ́n ń comment yìí, irú ọ̀rọ̀ Ismail yìí kìí ṣàkọ́kọ́. Àwọn ìjọ Ànábì Ìsá àtàná náà ṣe bẹ́ẹ̀. Àwọn ìjọ Ànábì Ìsá àtàná ṣe bẹ́ẹ̀. Torí nígbà tá a sọ fún Ànábì Ìsá ń pé aliestẹ̀tì ọ̀hún bàdà isti'aza wal basmala aliestẹ̀tì ọ̀hún rabbuka an yunazzila alayna maidatan minas samai. Ǹjẹ́ ọba tó ń sọ fún wa yìí ń pè òun lọ́lọ́run só lè bá wa sọ tí ẹnu ń jẹ látòkè wá sílẹ̀ táwọn rí báyìí? Ànábì Ìsá ni àwọn Ọlọ́run mi lè ṣe ń tó jù báyìí lọ. Ànábì Ìsá ni Ọlọ́run lè ṣe ń tó ju gbogbo ohun tí ẹ sọ yìí lọ. Ọlọ́run á sọ fún Ànábì Ìsá pé íńtánì kí n ṣe yìí tí ń bá ilé ṣe tí ẹlòmíì ò bá tún gbà nínú wọn ń fìyà jẹ o. Fáyìn ní munaziluha, ẹni bá tún wá ṣe kèfèrí lẹ́yìn tí n bá sọ fáyìn ní u'azibuha azaban la u'azibu ahadan minal alamin, èmi Ọlọ́run bá ń fi ìyà tí n fi jẹ nìkan ń fi jẹ wọ́n yìí dúndùn náà ní pé sọ fọlọ́run kó sọ irú ẹ̀ lélẹ́yìí náà. This your brother has no base. All this I'm saying has no base. How can you challenge people on what they are doing and still go to their means? Or how can you say what people are doing is wrong and still go to their means? Are you also a wrong person? Ṣé ẹni yìí ni ó ní làákàyè tí fi ń ronú báyìí? Tó alhamdulillah, alihikimatu dọ́làtú lil mu'min khaisuma wajada akhozaha. Bẹ́ẹ̀ sì ni yútìlẹ̀ hikimata man yasha. Ọlọ́run ní máa ń fún yàn lọ́gbọ́n. Ẹni tọ́lọ́run bá fún ó ti fún, ẹni tọ́lọ́run bá fún kò sí bẹ́ẹ̀ tí fẹ́ ṣe. Ìwà láìnílàákàyè náà ni ó máa wù. Ọlọ́run kí ó ṣamọ̀nà wa. Tọ́ ààrí jù báyìí lọ. That is it.
He's not a lover of truth with all these comments. You are not lover of the truth. Mùsẹ̀bísẹ̀bí náà lòun náà, mùsẹ̀bísẹ̀bí náà ni. Ládùúrò example tí a cite yìí, ẹni tó ní mọ́sálásí yìí wọn ò mọ̀ọ́rún kí, ìmáàmù wọn nínú mọ́sálásí yìí kò mọ̀ọ́rún kí, ẹ má tẹ̀lé, òun náà sì lọ kírun lẹ́yìn rẹ̀, òun náà sì tẹ̀lé. Tàlàfọ́jú ń tàn. Ṣé example eléyìí ò tó lẹ́xample fún wọn ni? Ah, èèyàn criticize iṣẹ́ táwọn èèyàn ṣe, which is selection of the mufti. Wọ́n sì tún lọ sáàrin wọn lọ ṣe kí ni? Nígbà tó mọ̀ ń pé àwọn people yìí o, iṣẹ́ dáadáa náà gbé dání, why criticizing them? Ní don go yet, Alpha. What we want you to believe is that Afa Tolia criticized the selection of the Mufti which the Rabita selected. He declared the Mufti of Iwo as Mufti Ilẹ̀ Yorùbá, which Rabita selected Mufti of Ilẹ̀ Yorùbá. Do we now have two Mufti of Ilẹ̀ Yorùbá? Kódà ìbéèrè yìí. And he said why he called Mufti of Iwo Mufti of Ilẹ̀ Yorùbá is because of selfish interest. That is selfishness. He claimed that àwọn tí àwọn kọ́kọ́ rí nígbà tí ọ̀rọ̀ imamship ṣẹlẹ̀, Ìwó ni láwọn tó support wọn. That is why táwọn náà fi support ń pé mufti ilẹ̀ Yorùbá ni mufti Ìwó. Wọ́n sọnù statement wọn náà. So àbòsí ti wà nínú ọ̀rọ̀ yẹn, àbòsí ti wà nínú ọ̀rọ̀ yẹn. So Ọlọ́run ó ṣamọ̀nà. Yes, he can be part of the Rabita and not still agree with them. Depend on the kind of the whatever issue àbí problem tẹ́ máa ń fà. Yes, you can be in a place and not be agree with them, but ó depend lórí issue. Rabita ò lè sọ pé ẹ má jẹ́ kírun mọ́ káwọn yẹn ká ẹni tí ò bá agree pẹ̀lú wọn á ní bù náà. He addressed him. What is the meaning of address? Kai, la ilaha illallah. Sorry. Ẹ dákun, ẹ fi ẹni yìí lọ́rùn, ẹ fi Haji Ismail, ẹ fi lọ́rùn lẹ̀. Ẹ fi ẹni yìí lẹ̀, ẹ má dá lóhùn mọ́. Àwọn kan, àwọn tí Ìmáàmù Ṣáfì júwe ipe ìdáná tọkọ sẹfíhù fálà tùjíbuhù, tí òmùgọ̀ èèyàn bá ń sọ̀rọ̀, fálà tùjíbuhù, ẹ má dá lóhùn. Wa khayrun min ijabati as-sukutu, tí ó dá tó sùtù fún èsì rẹ̀ náà ní kẹ́ dákẹ́. Ẹni yìí kàn fẹ́ máa twist làákàyè yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún lésì ní comment section gan, ẹ pátì. Ẹ tún wo eléyìí náà. Someone did not agree, that is an offence. Agreed on what?
Is it supposed not to be agree with what they did? Ṣé ẹlòmíì, ẹ wo, Ọlọ́run ṣamọ̀nà wa. Gbogbo àsìkò irun tí ó ti fẹ́ẹ̀ tó, wọ́n ti máa pẹ̀rún ní àwọn ibì kọ̀ọ̀kan gan báyìí. Ọlọ́run ṣamọ̀nà wa. Gbogbo àwa tí a máa darapọ̀ mọ́ wa báyìí, tá a bá ti tan kámẹ́rà, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Gbogbo àwa tí ọ̀rọ̀ wa sì yé náà, Ọlọ́run bá wa san yín lẹ́san. Àwọn tí ò yé náà, Ọlọ́run jẹ́ ó yé yín. Ọlọ́run ní jẹ́ ó pẹ́ tí ó fi yé yín. Nǹkan ẹyọ kan tí èmi mọ̀ ni pé, wàlékùmù salam, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ẹ wo dìndín yẹn lẹ́yìn mo ti ní ok, kò í sẹ́ni yẹn. Rabita kọ́ ló pick date Ramadan. Mudiru is different from Rabita. When Mudiru is doing his own thing personally, it's different from being together with Rabita. Àwọn èèyàn, ah ah, la ilaha illallah Muhammadu Rasulullah. Àwọn èèyàn kù síbi kan gan o. Àwọn èèyàn kù síbi kan gan o. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlá títóbi ànábọ̀ Muhammad, bàbá wa Mudirul Markaz, àlékún àlàáfíà ara, àlékún ẹ̀mí gígùn, àlékún ìṣẹ́gun ọ̀tá, Ọlọ́run bá wa ṣe fún wọn, yóò ṣe fún gbogbo àwa olólùfẹ́ wọn náà, gbogbo àwa olólùfẹ́ òdodo. Ọlọ́run bá wa ṣe fún wọn, yóò ṣe fún gbogbo wa náà. Ọlá títóbi Alukur'an, ọlá títóbi ànábọ̀ Muhammad. Gbogbo eléyìí tí a sọ lọ́rọ̀ tí ó dáa, Ọlọ́run mọ́dún wọn ńlá dá ẹ̀. Èyí tá a sọ tó kù díẹ̀ káàtó léèbú látara ìjẹ́ èèyàn, Ọlọ́run kó yááfè wa, Ọlọ́run kó yááfè wa, Ọlọ́run kó yááfè wa. Ọlá títóbi ànábọ̀ Muhammad. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Alfa Ahmad, àwọn ayélujára original nìyẹn, tí ò ṣe doubt, tí ò ní máa mú ìjiyàn wá. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má dàrú, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlá títóbi ànábọ̀ Muhammad, ọlá ya Rabbi la haula wala quwwata illa billah. Gbogbo àwọn tá dúró lérí pé ẹ̀sìn Islam yìí á máa dàrú ni, á máa bàjẹ́ ni, Ọlọ́run bá wa da àlámọ̀rí wọn rú, Ọlọ́run bá wa ba àlámọ̀rí wọn jẹ́. Ọlá títóbi Alukur'an. Gbogbo àwọn tó dúró pé Islam yìí a ní jẹ́ kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀, a ní jẹ́ kí wọ́n ní ìsinmi, tí wọ́n ń ṣe bí mùsùlùmí, tí wọ́n ń ṣe bíi pé ara wọn náà wà, Ọlọ́run bá wa túnà sí wọn, Ọlọ́run bá wa túnà sí wọn. Ọlá títóbi anabuwa Muhammad, ọlá títóbi Alukur'an, ọlá la haula wàlá quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Salamu alaykum